Ẹ gbọ́, ayé gbẹ̀ngbẹ̀, ṣé iṣu ni ẹ like ni àbí àbọ̀mọ̀?
Iṣu àbọ̀mọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbin tá a jọ ń gbọ́ bọ̀ etí bàbá Prince Adékun.
Ọmọ ní Olúwa.
Àwa lè rí ìṣúra lọ́jà náà tí a bá ṣe.
Ọmọ ni.
Ọmọ ni, ṣé yẹn sọmọlẹ́ ẹ̀jẹ̀ ni?
Ẹ̀yìn.
Ibẹ̀ yẹn máa jẹ sùn ni.
Ọmọ náà yẹn máa ń jẹ ni.
Èèyàn máa jọ ọmọ. Ah, irú ìjẹkújẹ wà nù.
Èèyàn máa ń jẹ.
Ẹ gbọ́, díje babjé.
Ọmọ tẹ bá tọ́jú, tó bá dàgbà, ẹ wà jèrè, ẹ ń jẹun ọmọ náà ni.
Oúnjẹ ọmọ yàtọ̀ sí pa àfẹ́ jẹ ọmọ.
Ẹ ń jẹ náà ni.
Ìgbà bá ní ọ̀rọ̀ pé.
Ṣé bí wàá tó ti fi iṣu àtọmọ pé kẹ́ ẹ mú kan?
Bí wọ́n tiẹ̀ ní kéèyàn mú kan, ọkàn ní akéré súra lọ́jà o, bá ṣe rọmọ rà lọ́jà o, máa níbi súra rà lọ́jà o, máa ra jà rà lọ́jà o.
Wọ́n ní àkìrí ọmọ rà lọ́jà bá ṣe ń ra ṣu lọ́jà, ṣùgbọ́n àti ń rọmọ lọ́jà.
Wọ́n ò tún lé ọmọ sórí igbá.
Wọ́n ń tẹ ọmọ, ń ta ọmọ.
Ọmọ tí wọ́n bí wọ́n tún tà.
Kọ́lọ̀ sànù wọn ń ta ọmọ.
DJ Babji, ẹ ìjà kí àwọn ará díkọ́ lè mọ̀ pàtí dé sórí ètò.
Gbogbo ẹ̀yin ará ilé pátápátá ní gbogbo ibikíbi tẹ́ wá wà.
Kíkì yín ọjọ́ kíkì yín fẹ́ jọ ẹkún àwọn Egypt nígbà tí wọ́n nà wọ́n.
Èmi náà ń bá wọn kẹ́dùn ni, mo ń bá wọn Egypt kẹ́dùn torí ó dùn èmi náà gẹ́gẹ́ bí Áfíríkà.
Ó dùn yín. Torí wọ́n látìgbà tí ẹ ti parí bọ́ọ̀lù báyìí, wọ́n lè fẹnu kó bí.
Ah, bẹ́ẹ̀ ni mí Látara ọ̀gàn Ọlọ́run, mo wà nù ilé alúwà látàárọ̀, ilé alúwà mo wọ̀ tiwọn, àmọ́ Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe.
Wọ́n lè mú mi.
Á kí gbogbo yín wípé àsìkò yìí.
Ibi tí gbogbo yẹn ti ń kọrin pé o ṣe Ọlọ́run ò bójú mi jẹ́.
Egypt bójú ara wọn jẹ́ ni. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé àwa la sọ pé à ń bọ̀, àwa náà la dé. Ẹ kúlé gbogbo ènìyàn. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo ìmọ̀ sí DJ Babji. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí gbogbo ẹ̀yin ìyá ìyá pátápátá tẹ wà lórí ìkànnì yìí. Ẹ lágbára Elédùmarè, òkè òkè lọ́wọ́ wa máa máa lọ.
Àmín.
Mo fi àsìkò yìí, mo fi kí lọ́lí màmá níbikíbi tó bá wà wípé wọ́n kú dédé àsìkò yìí. Lágbára Elédùmarè, Ọlọ́run àbá wa tù wọ́n nínú. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ mi. Ẹ kúlé gbogbo ènìyàn.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ ti kí mi káàbọ̀ sórí ètò tipẹ́.
Àti kí wa látara ẹja máa bẹ́tò lọ.
Ọdẹ kí mi.
Alhaji.
Ṣé kíkí yẹn máa yọ owó?
Ọkùnrin ilẹ̀ kèsì.
Alhaji, mo kì í o. Ẹ̀ẹ́dẹ̀kọ́ àtẹ̀mọ́ra o.
Àtẹ̀mọ́ra ìwọ mẹ́.
Ibo igbó méjì ti dùn yìí, kò dùn èmi, ó dùn yín, Alhaji.
Mo rẹ̀ sí àmọ̀ kò dùn èmi.
Ebe ilẹ̀ sọ scores láti ní bèrè tó.
Ebe ẹ bẹ̀rẹ̀ 1-0.
1-0, wọ́n ti score.
Ayé bọ̀bọ̀ ní Ayé bọ̀bọ̀ ní gbòòrò ní ìyá náà ní ẹ padà bá Àmọ́ bí ẹ ti wá disappoint ẹ̀yin nígbà tí ẹ fi sí 2.
Kò dùn èmi. Ìyá náà máa padà bá 80 minutes.
Ẹ ti wá support gbà yín yá àtẹ náà mọ̀ kí n sìn wọ́n dé wọ́n bá di kan àtẹ ló lẹ́bi.
Láàmú pé a kí gbogbo ilé o, a kí wa lọ́kùnrin, a kí wa lóbìnrin, a kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá àtẹ̀yin tẹ́ ń wò wá ní gbogbo ìgbà. A kí n pé a kú àṣálẹ́ látàpá bíi bẹ́ẹ̀ la sì ń sọ wípé ẹ ṣeun o ní gbogbo ìgbà tí ẹ ń fìfẹ́ tẹ́ fi ń wo àwọn ètò wa.
Tẹ̀sí wa ń bẹ̀.
Tẹ̀sí wa ń bẹ̀, àtẹ̀yin tẹ́ ń share lórí social media náà, a kí n pé ẹ ṣeun ní gbogbo ìgbà, ojú òní tì yín o.
Àdúpẹ́.
A tún ti dé sórí ètò yìí tí apá kejì ìtọ́jú tòní, current affairs. Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi tí gbogbo èèyàn mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ̀ka lẹ́ o lẹ́ẹ̀kan sí látàpá bí.
Tó ẹ̀yin alára wa, ẹ jẹ́ kí ìpolówó ṣò wa, ẹ já sáré mọ́ wa. Tẹ́ bá ti gbọ́ polówó yẹn tán, àní nǹkan tá a fẹ́ ṣe ju pé ká kàn bọ̀ sórí agbami ètò ká bẹ́ẹ̀ ta pí àyàbá bẹ́ẹ̀lẹ̀ ọ̀bẹ àrè. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má.
Gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà, nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mi ì fẹ́ ká gbára wa lásìkò ni o, ni mo fi ní kí a sáré sọ ọ̀rọ̀ yẹn ní kíákíá.
Ọ̀yà.
Ẹ já kí gbogbo àwọn olólùfẹ́ wa káàbọ̀ sórí ètò ilé kan sí gẹ́gẹ́ bí àlàyé tí a máa ń ṣe fún yín pé ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ ṣe ti follow Facebook page wa, tẹ́ ẹ dẹ̀ ti ń tẹ̀lé wa lórí YouTube wa, à ń fi orí ọ̀fẹ́ àtàsìkò ìròyìn pé kẹ́ ẹ tó dákun, ẹ lọ follow wa lórí Instagram page wa náà. Ẹ follow wa lórí Instagram page wa. Bẹ́ẹ̀ ṣe ti wà ń bẹ̀ ní Facebook, tẹ́ ti wà ní YouTube, tẹ́ bá tẹ̀lé wa lórí Instagram náà, ìgbà tí a bá upload sórí Facebook, ẹ lè bá ń bẹ̀ lórí ti Instagram. Tẹ́ bá dẹ̀ fẹ́ follow Instagram page wa náà, ẹ ti rí i pé background tó wà lẹ́yìn mi, òun náà ló wà lórí fọ́tò yẹn. Ìdí nìyẹn tí a fi ní ká tó ròyìn pé ẹ lọ bá wa follow Instagram page wa o, bẹ́ẹ̀ ṣe ti ń follow Facebook àti YouTube wa náà. Àkọ́kọ́ fi yẹn dúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, àwa ń fi orí ọ̀fẹ́ àti àsìkò yìí, a fi ń sọ fún yín ipe ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a kàn máa yà yóò pọ̀ díẹ̀ ni. Kí ló fà á ni wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ Fathia Balógun pẹ̀lú Saheed Balógun, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá ó fẹ́ jẹ́ kó ṣẹ mọ́ wọn lára. Wọ́n ní òwò tí ọmọ bá ti wọ̀, ó lágbára díẹ̀, ayé gbẹ̀ngbẹ̀. Pàápàá jùlọ tó bá jẹ́ pé ibi tí obìnrin yẹn bímọ sí, tí ò bá pàpà tí ì bímọ síbòmíì, tó wá jẹ́ pé ọkùnrin náà òun gan ò fi gbogbo ara ní stable ìyàwó kan tó ti permanent lọ́dọ̀ ẹ̀, àfàìmọ̀ kìkì ní ẹ̀ má tó di pé wọ́n á tó padà reconnect. Wọ́n wá ń gbé ọ̀rọ̀ kan jáde, wọ́n gbé Fathia Balógun wá sórí internet.
Èsì ọ̀rọ̀ tó wá fọ̀ olúfa ètò tá a fẹ́ ṣe léni.
Ọ̀dà.
Mo wá ń pe àwọn kan ní online in-law, àwọn tí wọ́n máa ń fìyàn lọ́kọ online.
Dáadáa wọn pọ̀.
Àwọn tá à ń sọ yìí, wọ́n gbé Fathia Balogun wá sórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n wá ń bi léèrè wípé à ń gbọ́ fìrìfìrì pẹ́yìn àti Saheed Balogun tọjọ́ kọ yín tẹ́lẹ̀, a gbọ́ pé wọ́n lẹ tijọ́ ń padà. Ọmọkùnrin gangan tiẹ̀ bí táìmù kan nígbà tí yẹn gbé wá, ó ní ṣé ẹ kì í jọ ń wo yàrá kejì? Ń gbọ́ rí pé yàrá kan tó ń bẹ àyè gbẹ̀ngbẹ̀, àṣé yàrá kan ti ń bẹ títún jẹ́ yàrá kejì.
Ẹ ṣàlàyé fún wa, Aláàjì.
Bí yébèmí náà ṣe gbọ́ nìyẹn.
Ìgbà tẹ́yìn tí wọ́n ti ṣàlàyé fẹ́.
Wọ́n ṣàlàyé Fèmí náà, mo rò pé ó yẹ kó yé ẹ̀yin ni.
Kò wá yé mi, ẹ̀yin lẹ sọ.
Èmi náà gbọ́ ń bì kan ni.
Ẹ̀yin ni tíṣà tẹ́ ẹ̀ kọ́ wa.
À ń bo ta ní ọkọ yín? Ó ní ṣe ẹ kì í tẹ̀lé bàbá wo yàrá pálọ̀?
Yorùbá.
Fathia àṣà rẹ̀ rìn bẹ̀ yẹn, àmọ́ bíi tí Fathia ti wá la ọ̀rọ̀ lójú gangan, àwọn ẹgbẹ́ ẹ̀bí obìnrin náà ni ẹgbẹ́ wa sórí ètò. Wọ́n wá ń bi ẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ lórí àtàárọ̀ ó dùn Ní tá a fẹ́ gbọ́ gangan ni pé wọ́n lẹ́yìn àti Saheed Balogun ti padà.
Ó dùn.
Fathia Balogun kọ́kọ́ rẹ́rìn músẹ́. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀ pé ọmọ rẹ̀ méjèèjì àwọn náà ti di social media influencers. Àti parí ọ̀rọ̀ bàbá àti ìyá kò ní lè fọ́mọ.
Ó lè.
Ọmọ tí ìyá ń wò tínú rẹ̀ ń dùn, the same ọmọ yẹn náà bàbá náà wo inú ẹ̀ ń dùn.
Àníkọ́ ló ń jẹ́ kọ́ mọ́ sóríire.
Ẹ bẹ́ẹ̀ bá mi lédè kan, Fathia Balogun ni tó ń fẹ́ sọ àti ìdáhùn tó ń fẹ́ fi dá wọn lóhùn ni pé òun kọ́kọ́ kí gbogbo àwọn online in-law pé wọ́n ṣeun. Ọ̀làmọ́ tó ń fẹ́ sọ fún ọ náà ni pé ní tí wọ́n bá ń rí kán gbà bẹ́ẹ̀ bí wọ́n ṣe rí yẹ, bẹ́ẹ̀ ṣe rí yẹ.
Ní tó ń fún wọn jẹ́ yẹn nǹkan tí kọ́ máa jẹ́ lọ bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá rí i pé pẹ̀lú bá a ṣe ń ṣe ọjọ́ pa àtijọ́ padà, ẹ gbà bẹ́ẹ̀.
Òjò náà ni. Tẹ́bá dàrí pé bá a ṣe ń ṣe kò jọ pa padà, ẹgbàá bẹ́ẹ̀ náà ni.
Ó sì jọ làwọn ń sọ tẹ̀rìntẹ̀rìn. Ó dẹ̀ ti show nínú body language tiẹ̀ náà pé now àwọn kan wá ń blame ẹ̀ pé ládùúgbò bó ṣe ti lérí tẹ́lẹ̀ pé òun ò ní lè fẹ́ Saheed Balogun mọ́. Wọ́n láṣẹ ó lè padà tó ń wà papọ̀ pẹ̀lú Saheed Balogun. Bẹ́ẹ̀ làwọn kan fèsì Saheed Balogun náà pé à ṣé bó ti lọ fẹ́ àwọn èèyàn mi tó dẹ̀ ti lóun ò ní fẹ́ Fathia mọ́, màá ní ṣe ọlẹ́nì kankan tí Saheed Balogun tàbí Fathia Balogun lọ dágbére fún pé èèní fẹ́ mọ́ àbí mi ò ní fẹ́ mọ́ o. Ṣé àti tójú bọ irúfẹ́ ọ̀rọ̀ báyìí, ṣé nǹkan gidi la lè pè ní àbí nǹkan tó kù díẹ̀ káàtó? Àárín yẹn mo fẹ́ ká sáré tan torchlight, ká gbé nǹkan kan díẹ̀ yẹ̀ wò ń pa ẹ̀, ká lè kọ́ ọgbọ́n díẹ̀ jáde nínú ẹ̀.
Àwòdà Aláàjì. Èmi tí máa tan torchlight, bátìrì mi ó kù, máa tan bẹ́ńtò.
Ah, ah, iná bẹ́ńtó.
Iná bẹ́ńtò máa tẹ̀ yẹn. A kí gbogbo lélẹ̀ kan sí pé ẹ̀ka alẹ́ ní apá bíi ẹ ní alákọ̀ọ́kọ́ Aláàjì. A kí olórin wa tá à ń gbé bọ̀ ní October 3, Alhaji Taye Currency. A kí wọn wípé
Grandma Busari, ẹ káàbọ̀ sórí ètò láti Canada.
A kí Alhaji Taye Currency pé wọ́n kú oríire ti ọmọ wọn tí wọ́n pé òun náà sì bá tó náà di lọ́ọ̀yà.
Orí ọ̀fẹ́, ah, orí ọ̀rọ̀ ńlá yìí, ọ̀rọ̀ ńlá mo fẹ́ kó wọ bí kinní yẹn, ọ̀rọ̀ ńlá ló jẹ́. Ẹ̀yin èèyàn ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ wa, iléeṣẹ́ QH Radio láti Ghana ní Accra lọ́dọ̀ wa ń bí. À ń kí Alhaji Taye Lolú. Mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ bí yín lè ní pọ̀ ọ̀rọ̀ Taye Currency.
Ẹgbẹ́ bá bí mi.
Ń gbé sí bí yín, mo fẹ́ ilé ń bẹ̀ tó. À ń kí Alhaji Taye Lolú Àkàndé Adébísí Currency. Ògo Ìbàdàn.
Bàbá ọ̀nàrẹ́bù.
Bàbá ọ̀nàrẹ́bù. Ó ti wá bàbá lọ́ọ̀yà là ń gbọ́ tẹ́lẹ̀, àmọ́ ní gbogbo ìgbà yẹn ọmọ gan sì wà ní law school tá a ti ń gbọ́ bàbá lọ́ọ̀yà, but àwa ń kí Alhaji Taye Currency kú oríire pé wọ́n ti kọlu ọmọ wọn sí báà.
Sí bá, bẹ́ẹ̀ ni.
Òun náà ti wá di agbẹjọ́rò tó dáńtọ́ báyìí.
Agbẹjọ́rò.
So orí ọ̀fẹ́ ló jẹ́ pé ká máa kí gbogbo àpèsè family, ká dẹ̀ máa kí Alhaji Taye Currency wípé ẹ kú oríire tọmọ yín o, tí òun náà ti di agbẹjọ́rò tó dáńtọ́. Tí mo ní mo fẹ́ sọ fún ipò Alhaji Taye Currency ni pé Tí mo fẹ́ béèrè, ẹ ó dàbí pé màá sọ ni, ó sì lè jẹ́ mọ́ béèrè náà kápẹ́ béèrè bàbá bá dé.
Ẹlẹ́fẹ́ béèrè.
Alhaji Taye Currency, ẹ̀gbọ́n yẹn jẹ́ ẹni tó jẹ́ pé ẹ rò pé professor ni. Kí ló fà á ni pé ó yẹ káwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ lára Taye Currency. Èmi àti wọn jọ jókòó lọ́jọ́ kan, wọ́n wá jókòó, à ń sọ̀rọ̀ kọ̀rọ̀, àwa sọ̀rọ̀ kọ̀rọ̀, wọ́n wá ń sọ nǹkan táwọn èèyàn máa ń sọ nípa wọn fún mi.
Èmi wá fún àwọn kankan test wọn, wọ́n dẹ̀ ń pass. Sẹ̀mó gbígbóná mọ jẹ́ńbẹ̀ ńjọ́ yàtẹ̀gùsí. Èwo ni hùn tẹ̀yìn sí lóde? Sẹ́ẹ̀fẹ̀ jẹ sẹ̀mó ni? Ẹ fẹ́ jẹ sẹ̀mó?
Ibẹ̀ lọ kí wọn ni.
Ẹ̀ẹ́.
Kí wàá lọ́wọ́ àfọ̀njẹ jíjẹ mi.
Èsè ní jẹun ńgbẹ́ lómi bá fẹ́ sọ̀rọ̀ Táyé Currency, ọlá àwọn tẹ́ bá délé rẹ̀ kò ní fún yẹn lómi o, tẹ́ bá délé rẹ̀ kò ní fún yẹn lóúnjẹ o. Táyé Currency fún mi ní drink tí mi ò mú rí, wọ́n fún mi lóúnjẹ. Mo ti jẹrú ẹ̀rí ná, ṣùgbọ́n mi ì sábà rí jẹ́ bí dáadáa. Ìwà rẹ̀ rẹ̀ rìn nìsín.
Ìgbàlẹ̀ máa lọ báyìí.
Ah, a ṣe ń lọ. Alhaji Taye Currency, àwọn akọ́kọ́ wa bá yín Ghana. Nígbà tí a bá parí show Ghana, tá a bá fẹ́ lọ dúpẹ́ padà lọ́wọ́ Alhaji Taye Currency, àjọ wa lọ.
Àwa lọ. Àánú wa lọ́jọ́ ẹsẹ̀ mo ti wá.
Ẹ ní fún yín jẹ, èmi nìkan ní jẹ.
Ọ̀dà.
Ibi tí mo fẹ́ fàyọ ni pé ẹni tó bá ní Taye Currency láwọn onítọ̀hún tara yẹn. Taye Currency jẹ́ ẹni tó lawọ́. Taye Currency jẹ́ ẹni tó jẹ́ pé ó láfojúsùn. Ìyàlẹ́nu tó wà ń bẹ̀ ni pé tẹ́ bá délé Taye Currency, ó lójú ẹni tó lè mọ̀ pé tẹ́ bá wọnú estate yẹn, duplex Taye Currency tó wà nínú estate yẹn ó lé ní 15. Tẹ́ bá dẹ̀ dẹnu géètì yẹn ládùúgbò yẹn, Currency Close, Currency Close ni orúkọ ẹ̀ náà fi sọ gbogbo àdúgbò yẹn. Ẹni tí ò bá jẹ́ ẹni tó ní fọ̀tò lè kanná, tó dẹ̀ ní orúkọ rere, kò ní rí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n ń gbà láti tọ́ àwọn ọmọ, ó jẹ́ nǹkan tí ó yani lẹ́nu. Mo á fẹ́ bi í léèrè pé bí ó ṣe jẹ́ pé ọmọ Táyé Currency, ìyẹn tó jọkùnrin ó ti dọ̀nàrẹ́bù, ìyẹn tó jóbìnrin ó wà láàyè tó dá, ìyẹn tó wà UK wà UK, èmi ló tó ti di lọ́ọ̀yà yìí.
Lọ́ọ̀yà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ní ṣókí wo lẹ lè sọ nípa ìtọ́jú ọmọ àti bí Currency ṣe máa ń treat gbogbo àwọn ọmọ ẹ̀yìn?
Ọ̀rọ̀ ní ṣókí tá a fẹ́ sọ, ó náà ni a padà gbé wọnú ètò tá a gbé wa o.
Ó yá.
Ẹ ṣe Aláàjì. Ẹ àwọn èèyàn máa ń sọ pé torí ọmọ la ṣe ń ṣiṣẹ́. Lóòótọ́ gbogbo ara la mọ̀ Alhaji Taye Currency pé olórin ni wọ́n. Ó dẹ̀ ní ojú táwọn èèyàn fi máa ń wo àwọn olórin.
Àwọn olórin.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ máa ń fojú wo àwọn olórin pé àwọn olórin ò kàwé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń fojú wo àwọn olórin pé àwọn olórin tí ò were educated, pàápàá jùlọ àwọn ń fújì. Bọ́ bá a ṣe rí ti Alhaji Taye Currency, àrọ́mọ wọn tó wà ní house honourable ni, àrọ́mọ wọn obìnrin tó wà ní Europe, obìnrin, bóyá medical doctor náà nìyẹn náà.
Bẹ́ẹ̀ ni, ó dàbí.
A rí ọmọ wọn náà tí wọ́n tún pèsè bá ẹ̀ ní òní lọ́ọ̀yà. Alhaji Kenneth, kí ni ẹ̀ tó ń wá nílé ayé?
Àbí.
Ọ̀rọ̀ Alhaji Taye Currency, ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ olórin nìkan kọ́ o, àtàwọn tí ì ṣe olórin, ká tọ́jú ọmọ wa. Ọmọ wa ní ilé wa o, kì í ṣe lè ta kọ́, ká kọ́ duplex, ká kọ́ mansion, ká kọ́ gbogbo ẹ̀ ní ilé wa.
Ọmọ gangan nílé.
Àwọn ọmọ gangan ní ilé, àwọn gangan ní ilé wa. Nísìnyí, inú Alhaji Taye Currency ó mọ dùn bọ́mọ ṣe di lọ́ọ̀yà lónìí ju inú ilé tí wọ́n ń gbé lọ. Inú wọn dùn yàtọ̀ lónìí ju inú ilé tán wà lọ.
Bó ṣe di lọ́ọ̀yà gan á dùn mọ́ wọn nú ju Bí ilé yẹn ṣe tóbi tó.
Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n rí pé gbogbo Wọ́n rí pé gbogbo táwọn kọ́ lára ọmọ, àwọn ń ṣílẹ̀kùn ẹ̀ lónìí.
Wọ́n kọ́ ọmọ.
Ṣé wàá rí ètò sẹ́kì máa fi ọ̀rọ̀ Alhaji Taye Currency, èwo ló dé tí díje wà mí sọ̀rọ̀ mi? Alhaji Taye Currency ìṣọmọ Ìjẹ̀bú o.
Ìbàdàn ni wọ́n.
Ẹ jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Díje bá ìgbà míì wọ́n ó sì máa wò yín, yóò dàbí kí wọ́n mú èso ẹnu.
Ó dàbí kí n lọ aṣọ mọ́ Ọlọ́run náà kọ́lọ́n ṣàánú wa.
Ó dàbí tá a sọ pọ̀rọ̀ àwọn Egypt nígbà bọ́ọ̀ dojú kínní ọyọ wọn máa fa ṣòkòtò àwọn ajẹjìrà bọ̀ọ́lẹ̀ ni.
Ó yẹ kí wọ́n gba yellow card lọ ni.
Ọlọ́kan gbà títí di 90 minutes.
Ìgbà tó ti díẹ̀ tì yẹn, coach lẹ kó change player méjì ní defend. Kó change one striker kan, one midfielder kan, kó kan defend ẹ̀yìn.
Wọ́n fẹ́ gò sí.
Kó wá fi ẹnìkan síwájú. Káwọn méjì àwọn tẹ̀lé Messi káwọn gba yellow card.
Àwọn tó fẹ́ gò sí ẹ. Ibi ẹ ti ń légò káàkiri.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti dẹ́ wọ́n lọ́dẹ̀ ti tẹ́wọ́
Ìdí tí mo sọ pé máa fi ọ̀rọ̀ tá Alhaji Taye Currency máa fi sínú ètò tá a gbé wá ni wípé Alhaji, tí àwọn ọmọ tí Fathia Balogun bí àti Saheed Balogun tó bá jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ṣe é rí ni, Alhaji, kò ní tọ́ sí Fathia Balogun lẹ́nu wípé tẹ bá lèmi àti Saheed Balogun bẹ́ẹ̀ ṣe ń rí wa pọ̀ báyìí ni, bẹ́ẹ̀ náà ló rí. Alhaji, kò ní rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ò ní dùn sọ.
Ọ̀rọ̀ ní dùn sọ ká ní pé àwọn ọmọ òyàn wọn àyanjú. Ìgbà tí Fathia Balogun tó premiere movie, Ìbáṣọ kan náà ni Fathia Àwọ̀ àti Saheed Balogun àtọmọkùnrin wọn. Ìgbà tí Fathia dé, Saheed Balogun ló wá sílẹ̀kùn ọkọ̀. Gbogbo gbogbo tá à ń rí yẹn lásán, ó nítumọ̀.
Ẹ ti mọ̀ pé gbogbo lọ́fìn wá títí nìyẹn. Ó ti fún wa ní, ó ti fún wa ní kinní ìwé kinní.
Ibi tí àṣà wa ti wá jáde nígbà tí MC Olúọmọ tó débẹ̀ tó lọ dì mọ́ ọmọ Fathia Balogun ìyá ọmọkùnrin yẹn.
Ẹ ti mọ̀ pé nǹkan kan idán kan lọ nísàlẹ̀.
Ó fi yé wa wípé kò ṣe n tó ṣe lára wọn bàbá àti ìyá ẹ̀.
Mo rí iṣẹ́.
Mo rí iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ọ̀kàrẹ̀wọ̀ ọmọ yìí.
Ìtumọ̀ ẹ̀ ní alájò ó láwọn àwọn Yorùbá ṣe máa ń sọ wípé tí òbí bá ń jà tàbátàbátà wá ti separate, wọ́n máa ń sọ pé ẹ̀yin ọmọ, ẹ̀yin náà lè parí ìjà àárín àwọn òbí yín o. Kì í ṣe pé á pé wọ́n jókòó parí ìjà o. Bí ẹ bá pe àwọn òbí jókòó pé à bàbá ẹ̀yin àti ìyá wa tẹ̀ ń ṣe òtítọ́, wọn à ní dáyàn lóhùn. Ṣùgbọ́n tí àwọn òbí bá tọ́ ọmọ débi pé Ọlọ́run náà á gbà fáwọn ọmọ, àwọn ọmọ pẹ̀lú kálíbà tó wà, wọ́n fi pe àwọn òbí wọn jókòó pé ètò ẹja lẹ́yìn gbà yẹn ó ti tó o lọ́wọ́ yìí, ẹ̀ méjèèjì báyìí báyìí la fẹ́. Alájí, àwọn òbí ò lọ́pṣọ̀n. Alájí, tí Saheed Balogun tó bá lọ fẹ́ obìnrin mílíọ̀nù tó bímọ, ṣé wọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ máa ṣòwò ọmọ láti sìn lọ ni? Ọmọ tó máa bí ní ìsìnkú àwọn fẹ́ tó wọn lè jèrè rẹ̀. Ọmọ tí Fathia Balogun bá ní pé òun fẹ́ lọ́mọ tẹ̀lọ́kùnrin kan kó ń bímọ nísìn, wọn lè jèrè ẹ̀.
Wasting of time. Kákú máa wulẹ̀ káwọn máa wọn kúkú bí fún ọ.
Kí wàá náà ń bá ká. So ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun, ọmọ ló jẹ́ kí wọ́n padà. Alájì, àwọn méjì lè máa gbé pọ̀ o, ṣùgbọ́n ìrẹ́pọ̀ yẹn á ti wà ń bẹ̀. Àwọn ọmọ ló dẹ̀ fà irú ẹ̀ ní ti Alhaji Taye Currency náà, torí pé Alhaji Taye Currency wọ́n tọ́ ọmọ, ọmọ wa yàn, ọmọ wa yanjú. Gbogbo ibi tí Alhaji Taye Currency bá wọ, Alhaji, àpọ́nlé tí wọ́n ń fún wọn, tí wọ́n máa fún wọn ní ìsìn ajú ti tẹ́lẹ̀ lọ, torí pé wọ́n máa fojú àwọn ọmọ wọn pé à ọmọ ẹ̀ má wà ní báyìí, ọmọ ẹ̀ náà ti wà ní báà, ọmọ ẹ̀ ní kinní kan, ọmọ ẹ̀ ní kinní kan, ọmọ ẹ̀ wà lọ́nà So wọ́n máa fi àpọ́nlé yẹn gan, wọ́n á máa fi kí wọn.
Ọ̀nà ọmọ ẹ̀ wà lọ́nà rébù, ọmọ ẹ̀ ṣe kínní. Wọ́n á mọ̀ pé bàbá rè.
Ibi tó bá yẹ káwọn olórin tí ò bá yẹ kán wọ̀, torí pé ó jẹ́ bàbá honorable, àwọn á wọ̀ bẹ̀.
Àwọn á wọ̀ bẹ̀. Wọn ò ní fojú olórin lásán wò mọ́.
Bàbá lọ́ọ̀yà kíní kan ni, wọn ò ní fojú olórin nìkan wò wọ́n mọ́. Àìsàn pé ẹ Alhaji Taye Currency, àwọn tó ti gbé level orin lọ sí another dimension, wọ́n tún ti gbé lọ sí another level. Inú adé dùn pé gbogbo àwọn onífújì ní ìsìn àti Alhaji K1, Pasuma náà lọ sí Amẹ́ríkà tó wọ́n ṣe graduation, agbègbè ẹ̀ là ń rí gbogbo àwọn olórin. Inú mi dùn pé wọ́n ń fi iṣẹ́ tó ń ṣe, bó ti jẹ́ pé street làwọn wà, wọ́n jẹ́ káwọn ọmọ àwọn tẹ̀lé àwọn wọ street báwọn ṣe live life táwọn live táwọn fi di olówó.
Tán fi débẹ̀.
Wọ́n jẹ́ káwọn ọmọ káwọn náà mọ ọ̀nà ìwé, káwọn náà ìbúwa, káwọn náà lè jẹ́yàn láwùjọ.
Mi ò lè sọ pé ìyá tó jẹ mi kò jọmọ lẹ́yìn mi kó tó rí ṣe tó mi láì.
Bẹ́ẹ̀ bá ti kọ tí òṣùpá ẹ̀kọ́ Paso náà.
DJ Basin wọ́n play ti Paso yẹn fún mi.
So Alhaji, ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹbí tó pọ̀. Alhaji, ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹbí tó pọ̀. Àárín àwọn akẹta wa bí ó ń ṣẹlẹ̀ láàrin wa, ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ẹbí, láàrin àwọn òbí tèmi náà ó ṣẹlẹ̀. Bàbá àti ìyá wọn jọ gbé pọ̀, ṣùgbọ́n bá tí nǹkan fẹ́ ṣe wedding láàrin wa, bàbá yarí pé ọ̀dọ̀ tòun ni, ìyá náà yarí pé ọ̀dọ̀ tòun náà ti ṣe, torí pé òun ló ń tọ́jú àwọn ọmọ. Àwọn ọmọ sì fi yarí pé tẹ́ bá fẹ́ jẹ́ kójú ti àwọn ọmọ mọ́mọ́, ilé bàbá láti ṣe é.
Ah, ọ̀gá o, lẹ́bà ẹ bá jẹ́ kí Lẹ́bà jẹ́ kí bàbá wíìnì.
Làpá bá jábọ́.
Ìdílé mọ́mí mọ́mọ́ táwọn tiẹ̀ lágídí ìdílé wọn.
Àmọ́ tọmọ wa ni yóò ṣe.
Wọ́n lágídí.
Àbí ṣe ọ̀nà ìyá náà padà wá sí.
Wọn dá wa lóhùn, wọ́n lágídí, àwọn ò ní gbà, àwọn ò ní lọ.
Party di méjì. Party di méjì nìyẹn.
Kò sí wàhálà.
Ẹ ṣe
Ebi ẹ̀ lẹ́ máa ń gbàdúrà pé ẹ fẹ́ jẹ wọn mọ́ nígbà tó ń jọ mọ́ sí jìnnà sí ẹ lọ kẹlòmí jẹ lójú ayé yín ni. Ilé bàbá láti ṣe, torí tẹ̀ bá ṣe ilé bàbá, wọ́n padà fi bú ọmọ yín ìpè àbájọ náà gbogbo wa tó ń wù ẹ ilé yẹn láti lọ yọjú, bàbá ò sì bẹ́ẹ̀, wọ́n padà fi bú ọmọ yín. Ṣùgbọ́n Alájí, táwọn ọmọ ò bá dúró ní dúró re láti lè pàṣẹ fún àwọn ìdúró kan tó yẹ pé tọ́mọ ò bá ní dúró re, wọn lè pàṣẹ fún bí Alájí. Ìyẹn ni pé tọ́mọ bá ti ń tọ́jú òbí, wàá lè pàṣẹ fún òbí pé mọ́mọ́, ètò ẹ fẹ́ ṣe yìí kò rí bẹ́ẹ̀. Nígbà tó Ọlọ́run sì yà, Ọlọ́run gbà fún wọn, a lọ ṣe nílé ilé bàbá. Inú táwọn náà sì padà dùn torí orúkọ wọn náà ń dá tó ẹ̀yin lẹ tọ́jú ọmọbìnrin tó ń ṣèyàwó fún.
Ìwúrí ńlá ni.
Ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀dọ̀ wọn náà ti padà ṣe báwọn ṣe fẹ́, Wọ́n padà gbà tìjú torí àwọn ẹbí ilé ọkọ wọ́n fi gún wọn lójú pé ṣé wọ́n ló lọ́mọ ni.
Àwọn èèyàn adẹ́gbàgbé pé
Ipe ọkọ gan ló tún jẹ̀bi.
Ọkàn àwọn èèyàn ti fò.
Bẹ́ẹ̀ ni.
Ibi tó ṣẹlẹ̀ ńjọ́ yẹn ni wọ́n á sọ pé
So mo ṣe ní Aláàjì, kò sí ilé tí ò ti kí ń ṣẹlẹ̀. Àìmọye gbogbo ilé tó jẹ́ pé bàbá àtìyá ò sì ń bẹ̀ mọ́, ṣùgbọ́n bó bá ṣe tó àwọn ọmọ Aláàjì, ẹ jẹ́ ká kí Saheed Balogun àti Fathia Balogun kò ṣe látàrí pé ìjà tí wọ́n jà kò affect àwọn ọmọ. Àwọn ìjà ọkọ àtìyàwó mi ó máa affect ọmọ. Ó máa sọ pé ibi tí erin méjì bá ti jà, koríko bẹ̀ ló máa fara gbá.
Koríko bẹ̀ ni.
Ẹ jẹ́ ká dúpẹ́ pé kò affect àwọn ọmọ látàrí pé báwọn méjèèjì ṣe ń jà tó, ìjà wọn gan díẹ̀ náà ló dórí social media tí ibi tẹ́lẹ̀ tí mo kó dórí social media ni olùṣùpá tó ti kọ kọ́kọ́rọ́ alátẹ tó ń ta tẹ́ni. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà alájà àrọ́rọ̀ wọn lórí social media wípé Saheed Balogun ti fẹ́yàwó mi o, Fathia ti tẹ̀lé ọkùnrin, àárí gbogbo yẹn lórí social media.
Bí wọ́n sì tẹ̀lé àmọ́.
Àwọn méjèèjì dẹ́ ń play mature role torí pé èèyàn táwọn èèyàn mọ̀ lórí social media ni wọ́n. Kí wọ́n fẹ́ fà jáde ni wípé ìjà tí wọ́n jà àbí separation wọn, wọn fi jẹ́ kó affect àwọn ọmọ. Àwọn méjèèjì wọ́n ní communication gidi lórí àwọn tó fi tọ́jú àwọn ọmọ yẹn tó fi débi tán dé. A máa rí péjọ tí Fathia premiere movie, inú ọmọ gan dùn. Tẹ́ bá lọ sí page ọmọ yẹn, inú ẹ̀ dùn, ló ń post bàbá ẹ̀, ló ń post yẹ ẹ. Tó bá dẹ̀ wò pé òun lòun tẹ̀lé Fathia gbá yẹn pé Fathia is my own, irújọ́ tó premiere movie, ṣó lè wọ sí kí tí Fathia wọ̀ kó lè wọ̀. Ẹ tó bá dẹ̀ jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ Saheed Balogun náà ni, òun náà nílé dúró lẹ́gbẹ̀ẹ́ Saheed Balogun jọ gbogbo wọn gan, wọ́n ronú ara wọn pé ó dà pé gbogbo tá à ń gbá yìí, ó dà pé fáwọn ni. So bí ọkọ kò sí ní ìrìn àjò ẹ̀dá láyé, Ọlọ́run ti mọ̀. Ọkọ àti àwọn tó dúró lórí ọ̀tà tí wọ́n ń so igi lónìí, tí wọ́n sọ pé ẹ kéde kò níyàwó kíni kò for better for ìjà lè wáyé táwọn méjèèjì lè separate. Aláàjì, bọ́lá ṣe kọ̀rìn àjò wọn ni. Ṣùgbọ́n tọ́kọ àti àwọn bá ti separate, ẹ má fi yẹn affect àwọn ọmọ.
Ó ṣe pàtàkì.
Aláàjì, ká tó àgbà apá àbẹ̀, ká tún kí Fathia Balogun, ká tún kí ikú iṣẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó wá ti di pé wọ́n sì ní wọ́n sì pẹ̀lú ọkùnrin mọ́, wọ́n máa ń ba ọkọ jẹ́ fáwọn ọmọ. Wọ́n máa sọ̀rọ̀ burúkú létí àwọn ọmọ nípa bàbá wọn: bàbá yín báyìí lórí, bàbá yín tó wúlò, bàbá yín gbá, bàbá yín àwo. Ara àwọn ìyá bẹ́ẹ̀ tó pọ̀ nígboro tí wọ́n máa ba ọkọ wọn jẹ́ tó jẹ́ bàbá wọn, wọ́n máa bàjẹ́ fáwọn ọmọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yóò padà affect yín, torí nígbà táwọn bá ń dàgbà, wọ́n jókòó wípé kí ló dé tíyàwó máa ń ba bàbá wa jẹ́, àwọn wà padà lọ fẹ́ràn bàbá wọn. Ṣùgbọ́n ijó tí àwọn ọmọ bá ti fẹ́ sọ pé kílé tí daddy wa ń ṣe báyìí, kílé tí daddy wa ò tọ́jú wa, ìyá náà padà sọ pé daddy yín, nǹkan pọ̀ lọ́wọ́ wọn ni o.
Àbí wọ́n á bò wọ́n láṣìírí.
Wọ́n á bò wọ́n láṣìírí, daddy yín gbìyànjú o. Àwọn ọmọ gan tó bá ń dàgbà, àwọn ọmọ padà mọ̀ pé daddy àwọn ò ṣe o.
Ibà ọmọ máa mọ̀.
Màmá ń bo daddy wa láṣìírí ni o.
Ká mọ̀ bá a sunkún ni.
Káwọn bá sunkún ni. Àwọn ọmọ wa padà nífẹ̀ẹ́ ìyá wọn jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá mi ò rí bẹ́ẹ̀. Mo ṣe ní ẹ̀jẹ̀ akífẹ́ tí a kò ṣe látàrí pé kò fi ihun tó ń ṣẹlẹ̀ láàrin wọn àti Saheed Balogun, kò fi mọ́ ṣe lẹ́sìn fáwọn ọmọ yẹn pé ẹ wá o, bàbá yín báyìí lórí báyìí ni bàbá yín rí ìrìn báyìí, bàbá yín rìn, bàbá yín rí báyìí. Torí àwọn ọmọ mi, wọ́n lè padà fi wà sí bàbá wọn pé ẹni tẹ́ fi àjẹmọ́ mi wà, tẹ́ ṣe gbá, tẹ́ ṣàwò. Torí ẹ̀ ni àwọn méjèèjì wọ́n ṣe ń rapọ̀ nísìn, táwọn ọmọ náà tí wọ́n dùn, tí wọ́n rìn lálàáfíà. So ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun, ẹ̀kọ́ ló kọ́ wa. Wọ́n níbi kan tẹ́ ẹ sọ wípé ó láwọn tí wọ́n ń bú Fathia wípé pẹ̀lú gbogbo ẹnu tó ti ní Wípé tó ti jà pé òun ò ní padà sọ́dọ̀ Saheed Balogun, pé àtẹnu tí Saheed náà ti jà wípé òun àti Fathia àwọn ò ní padà sọ́dọ̀ àwọn alájì.
Tó ti jà.
Àwọn àtẹ̀yìn máa ń jà, kò sí tí ò lè ṣẹlẹ̀, kò sí tá a lè fẹnu sọ. Ṣùgbọ́n tọ́lọ́ bá sọ pé ìrìn àjò ẹ̀dá pé báyìí ni, bẹ́ẹ̀ náà ni ó rí. Ọlọ́run ti kọ̀rìn àjò wọn pọ̀. Nǹkan sáfẹ́rẹ́, bí nǹkan sáfẹ́rẹ́ ni ló àwọn méjèèjì ṣe pínyà. Ọlọ́run ti kọ̀rìn àjò wọn pọ̀, làwọn méjèèjì ṣe padà. Ṣe bá àwọn táwọn bú wọn yẹn, pàápàá jùlọ àwọn obìnrin tó bá ń bú Fathia Balogun pé ìbẹ́lẹ̀ ní padà ni, ẹ lọ yẹ̀ wọ́n wò, àwọn single mother tí ò ní láárí ni. A ní single mother tó ní láárí o.
A kò dẹ̀ ní láárí.
Àdè láwọn single mother tí ò ní láárí, àwọn single mother tí ò ní láárí làwọn tó ń sọ fún Fathia pé à ṣẹbẹ́lẹ̀ ní padà ni. Torí wọn ló yẹ kó mọ sọ pé à abayín yọ o, pé ẹ̀yìn àtọkọ yín ti padà. Ṣùgbọ́n tó bá lè mọ dúró láti mọ sọ pé à ṣẹbẹ́lẹ̀ ní padà ni, ṣé Saheed Balogun yẹ gbaṣọ́ọ̀lù ni?
Àbí.
Ìgbà tó ṣe pé torí pé domestic violence òun làwọn méjèèjì ṣe túká. Tó bá láwọn padà, tọkọ náà táwọn méjèèjì bá ń gbọ́ra wọn, yóò yẹ kí ni ẹ̀yin tẹ̀ ń sọ yìí pé Kí ló tẹ́ padà? Ó yẹ kí inú mọ́ dùn fún ìgbésí ayé tẹ́ padà pọ̀ ni.
Pé àti pé àti ẹ̀ apá àti ẹ̀ bá wọn dúpẹ́.
Bẹ́ẹ̀ ni.
DJ Babjé.
Bàbá.
Àìbá wọn sí mbẹ́ láì bá wọn dá sí.
Kájọ fòkèlè irun bẹ́ẹ̀ kájọ jẹ fòróró jẹ jù.
Ah, èso sì ń wù mí jẹun.
Àlàyé ayé ló máa lọ, wọ́n mọ bí tó ti ń tà. Àwọn ló máa ń supply.
Láì ṣe góbẹ̀gì.
Àwọn ló wọ́n mọ bí tó ti ń supply ọ̀nà fún yín náà ni.
Ṣé sùn àbí góbẹ̀gì?
Iṣu àti góbẹ̀gì tẹ bá nídìí ẹ̀ sìn wọ́n á gbé wá.
Irú iṣu wo lẹ fẹ́? Ṣé fi iṣu tó ti fọ́ lórí iná ni?
Bàbá oṣù.
Ẹ á sọ yẹn lórí ètò, ẹ̀já mọ̀ sọ́dẹ̀ yín ètò.
Ẹja sọ ni torí ẹ̀yin lẹ́bi iṣu.
Ìwà béèrè lọ yín.
Ṣé iṣu tẹ fẹ́ dín ta sí mi àbí wò?
Àbí ìjẹ́bẹ̀ dín yẹn sí.
Tẹ fẹ́ dín ta pẹ̀lẹ́.
Epo ni mo fẹ́, epo tẹ́ bá ń tako sí gbígbọ́n tako sórí èṣù.
Epo tó wá níyọ̀ díẹ̀ sí.
Tẹ́ a fi yọ̀ sí.
Iyọ̀ díẹ̀.
Ká a fi kánkòkì sí.
Àbí irú tẹ̀ra wà lánàá.
Alhaji, ayé ti sọ̀rọ̀ àmọ́ wọn ò ní sọ̀rọ̀ tán. Èmi kàn fẹ́ kí wọn lẹ́yìn ni, mo dẹ̀ fẹ́ mú àwọn one or two points jáde. N tí mo máa sọ lórí ọ̀rọ̀ àwọn lórí Fathia Balógun àti.
Fathia, ìràwọ̀ ló bá ṣe tí ò da sí máa dùn ṣùpá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ nìkan bá ṣe tí ò da sí máa dùn ẹnìkan. Kò sí bá ṣe fẹ́ ṣe tá ò ní lè máa ṣẹ́ra wa.
Tá a ní lè máa ṣẹ́ra wa. Tá a ní
Sẹ́ra wa, sẹ́ra wa lọ ni. Àmọ́ mánéjà ara wa ni, Alhaji.
So lẹ́rí ọ̀rọ̀ yìí.
Wọ́n láìkí Ṣe lásìkò tá a bá ń sọ èdè oko yẹn, ìmọ̀ dùn mọ́ mi.
Ó máa ń dùn mí o.
Ẹ ní.
Ó sì ló dùn jù.
Àwọn kan lẹ́ ń sọ fún lọ́jọ́ kìíní àná pé aró oko nìyí, èwo lè bó rọ́tẹ̀ ń fọ́ kí.
Àwọn wò lè wà nù ọ́ sí?
À ń ṣètò ní.
Ṣé ẹ tẹ́ ẹ sọ fún ni?
Ẹ à ń ṣètò ní.
Ẹ tẹ́ ẹ sọ fún kọ́lẹ̀ náà ká sí.
Ẹ̀jẹ̀ mi lẹ wá sọ fún ni.
Brother sister ni wọ́n.
Ní ta ni?
Ṣé ẹ wojú àwọn méjèèjì?
Pé ẹ̀yin tẹ́ pé bẹ́ẹ̀ ṣe ìdúró yín ọgbà aró oko. Èdè ẹnu yín jaró ẹ máa fọ́ sí ara ẹ tó gbé èbó gan, wọ́n fi tipátipá sọ Yorùbá.
Wọ́n ti sọ Yorùbá dì sí i.
Alhaji, ẹjọ́ wọn kọ́, ẹjọ́ wọn kọ́. Èmi sísá wọn kan náà ni ẹ bá fẹ́ ṣe, ẹ bá nídìí owó tẹ̀sí kínní kan.
Ah, ẹ wò ikán lẹ́mọ̀ tó gbé mi débi. Ah, Nǹkan ṣẹlẹ̀ láyé mi ní parọ́ fún yín.
Mo gbé yín débẹ̀. Ẹ ayédèwà ń bí a máa complain.
Ah. Ah, kódà àwọn èèyàn wà o.
Aha. Mi ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀, ẹni pé wọ́n dákẹ́.
Alhaji.
Wọ́n ṣe wọ̀.
Èmi gan dákẹ́.
Ẹni pé wọ́n ṣe wọ̀.
Alhaji.
Wàhálà, èmi gan dákẹ́.
Bí bá dolo la ẹ fi bá sògùn o.
Ẹ lọ́dọ̀ ẹni yàrá.
Àbí.
Ẹ ṣe ṣe gbọ́.
Nígbà ogun.
Òun ló fi hàn mí o.
Èmi náà ti ẹ̀ kúrí fúnra mi.
Àyẹ̀ náà kú rí.
Ah.
For advert placement, please contact.
Ah, Ọlọ́run dá àwọn èèyàn o.
Àwọn dá wọn tán.
Alhaji.
Àwọn wa tún ọlọ́kọ̀ wa, ọlọ́kọ̀ ló dá wọn bẹ́ẹ̀, àwọn tó ra wọn dá ní Alhaji o.
Alátúndá ló pọ̀ jù àbí.
Èèyàn tó dúró tí ò tí mọ tí ò jẹ oògùn tá a fi máa ń rówó láàárọ̀ Monday lẹ́nu ti yín. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀, DJ Babji.
Alhaji.
Bẹ́ẹ̀ mi ṣe lè ro láàárọ̀ Monday, mo mọ̀ bí wọ́n ti débi iṣẹ́, Alhaji.
Àbí?
Ẹ bá mú ebi tí rówó tèmi.
Èèyàn mọ bí owó wà, ẹ fẹ́ gbowó mọ bí tó wà. Ẹ àwọn nǹkan tá a kọ yín tá a mọ̀ pọ̀ mọ́ kẹ́ ẹ pè mí.
Ẹ tọ̀ sẹ́nu ẹ sì lọ sí Ghana Bank, ẹ sì lọ kówó jáde ńbẹ̀. Owó ti jáde.
Ìyá àdúnìyá.
Ìyá àdúnyà. Alhaji, ọ̀rọ̀ Fathia Balógun yẹn, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ gbé wálé ni mo mọ̀ pé ẹ fi ṣe kà ní gbogbo nǹkan bí Balógun bí Balógun lẹ́gbẹ́ wálé.
Èwo tó.
Ẹ agẹ́sí kólé àbí èwo la ṣe kọjá lẹ́ẹ̀kan? Haruna Balógun àbí kí ni ẹ jẹ? Ẹyìn eléyìí Sam Larry Balógun.
Alájẹ mọ̀ wojú mi. Ṣẹ̀ṣẹ̀ pé
DJ Babji.
Gbogbo nǹkan bí Balógun
àwọn ilé àwọn ilé tiẹ̀ da.
DJ Babji ní.
Balógun àkọ́kọ́ ọ̀daràn làwọn balógun yẹn.
DJ Babji ní sàmì ní àwọn ni ó ṣe àjọrọ̀ Balógun mọ́.
Balógun wà lẹ́gbẹ̀ẹ́ wálé ni.
Àwọn ò sì mí ní ẹ̀.
Ẹ ti ṣe mítìn lẹ́yìn mi, kò sí wàhálà. Ẹ ntí eléyìí ló jẹ́ kẹ́ lẹ ẹ tẹ́lẹ̀ ló máa jẹ́ kẹ́ mọ̀ pé àwọn balógun kan dáa kì í ṣe àwọn balógun àkọ́kọ́.
Ah, ọ̀gá o.
Ẹ Alhaji, issue Fathia Balógun àti Saheed Balógun, lọ́dọ̀ tèmi, èmi bá wọn yọ̀, mo bá wọn dúpẹ́. Ṣẹ́rí tabaníkà wò dáadáa, àwọn kankan wà tí a need láti correct nílé ayé wa yìí. Ilé ayé wa tí mo dẹ̀ ń sọ yìí, kì í ṣe gbogbo nǹkan tó jẹ́ pé látijọ́ náà la máa máa follow. Alhaji, mo bá yín sọ̀rọ̀ kan ní some time ago, mi mọ̀ bí ẹ rántí, bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn. Mo ní Irọ́, ẹ̀yin lẹ́lẹ́fẹ́ fún mi nìyẹn, mi ò ní.
Ṣé èsì owó tẹ́lẹ̀ fẹ́ yá mi?
Kí mo ní tí mo fẹ́ yá yín?
Èyí tí mo rántí tá a sọ kàn tá a sọ kàn ìnáwó tá a fẹ́ yá.
Ìyẹn kọ́.
Tẹ̀sí ní.
Ìyẹn kọ́.
Mo á sọ fún ọkọ nìkan fún ìjọ náà, mo ní amòkòkò kí gbàgbé ìsáná.
Sáná.
Ẹ̀ mọ́ gbàgbé mi.
Ẹ fọkàn sọ́dọ̀ lọ.
Tá a bẹ fún alówó ẹja mọ̀ ní.
Àbí?
Torí Mo ti sọnù ni mo àníyàn yìí ni.
Ẹ wá ní.
Aláàjì, mo sọ fún yín, mo ní àwọn kankan wà tó jẹ́ pé à ń follow trend yẹn pé bàbá ẹ ntí bàbá mi ṣe, ntí ìyá mi ṣe, èmi náà ṣe. Ẹ mò ń follow footstep bàbá mi, mò ń follow footstep ìyá mi. Àwọn kankan wà tó jẹ́ wí mo dúpẹ́ pé àwọn kankan wà tó jẹ́ pé àwa fúnra ara wa ti ń correct, tá a mọ̀ wípé trend yẹn, tá a bá ní ká follow ẹ̀, kò lè pay wa. Tá a bá ní ká follow ẹ̀, ẹ wo àwọn láyé àtijọ́, gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ, àwọn kan wà tó jẹ́ wípé wọn ò ní láárí, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní láárí. Òun ni tó bá sọ wípé ẹ tí erin méjì bá jà, koríko kìíní kan ló máa tẹ́ ẹ bá wà òkè tẹ̀dẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń ṣe, koríko ò nídìí láti sọ́fà, koríko náà wá gbádùn ayé tiẹ̀ ni. Òun ni issue tàwọn ti Fathia Balogun yìí, to the extent ni pé wọn ò jẹ́ kíjà wọn kó affect àwọn ọmọ wọn. In tó dẹ̀ ṣẹlẹ̀, kò síbi tí ò ti lè ṣẹlẹ̀. Tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Kí Ọlọ́run Ọba kó fún wa lọ́gbọ́n àtìmọ̀ àtòye téèyàn lè fi gbé nígbà tó bá ṣẹlẹ̀ ni. Òun ni nǹkan tí Fathia Balogun àti Saheed Balogun ṣe nígbà tí ó ṣẹlẹ̀. Lóòótọ́, ó lọ lórí social media, àwọn ọjọ́ símọ́, àwọn ọjọ́ ṣe gbá, àwọn ọjọ́ ṣàwo, gbogbo ala ti mọ̀ wípé kò sí ni. Tóbìnrin àtọkùnrin bá jà lẹ́nìí, ah, mo ń lọ, mi ò fẹ́ mọ́, òun náà ni normal ni, national anthem ni. Àmọ́ ẹ má jẹ́ kó affect àwọn ọmọ. Òun ni issue tó ṣẹlẹ̀ yẹn. Àwọn ọmọ ráyè àti lọ sọ́dọ̀ bàbá wọn, àwọn ọmọ ráyè àti wà lọ́dọ̀ ìyá wọn. Wọn ò dẹ̀ pòkọ́ ọ̀bànújẹ́ fáwọn ọmọ. Ṣẹ́rí, mo máa ń sọ kọ́kọ́ fáwọn single mother kan tọ́ba ní, ah, ẹni tí mo bímọ fún kò ṣe kinní kan, mi ní jẹ́ kó rí ọmọ ẹ̀, kò ṣe nǹkan kan lórí ọmọ èmi náà, dẹ̀ nígbà nǹkan kan máa tọ́ ọmọ mi fúnra mi. Tó bá dá tọ́ ọmọ ẹ̀, wàhálà ìyá máa jẹ. Mo ń sọ eléyìí sí pé ẹlòmíì lè máa sọ fún mi pé experience wo ló ti ní?
Ìyá ò tiẹ̀ Irọ́ ìtẹ́tì ẹ̀ sọ, ìyàwó tí ẹ̀ ní jẹ́ ẹ̀ ní ọkàn jẹ̀ ìyá yẹn gbé.
Gbé òun náà ni mo ń sọ yìí, ó fìyà jẹ rẹ̀ ni mo mí ni obìnrin yẹn fìyà jẹ rẹ̀, because mo máa ń béèrè lọ́wọ́ wọn wípé Mo máa ń béèrè lọ́wọ́ wọn wípé tó bá sọ wípé wàá dá tọ́ ọmọ ẹ̀, tí àsìkò bá tó Tí àsìkò bá tó, tí ọmọ bá dàgbà, á wá bàbá ẹ̀ kàn.
Ìníjẹ́ ọ̀rọ̀ mẹ́. Ọkàn dájẹ́ ìyá yẹn lásán ni. Ọmọ jẹ dànù.
N tí mo ti witness ní.
Ọlọ́mọ àdọ́mọ ẹ̀ mọ̀.
Ọmọ fúnra rẹ̀, àgàgà kó tẹ̀ wá lọ jẹ́ pé ọmọbìnrin, ọmọbìnrin yẹn máa wá bàbá ẹ̀ kàn. Ẹ gbàgbé, ọmọkùnrin ló sì lè ṣàkóńgbé ẹ̀mí ìmọ̀ tí dáàdi mi wà, torí tí bàbá náà bá dẹ̀ máa sọ̀rọ̀, tó bá rí bàbá ẹ̀, tí bàbá ẹ̀ bá sọ̀rọ̀, ọmọ yẹn, ọmọkùnrin yẹn máa ronú wípé ọkùnrin mà ní mí, ọkùnrin mà ní mí, ṣé tèmi náà bá wà ní irú stage yìí ńkọ́?
Ó kàn dájẹ́ ìyá yẹn gbé for nothing.
Ó kàn dájẹ́ yẹn, because ṣẹ́rí, àwọn kankan wà tí mo kọ́, ah, mo lè dá tọ́mọ mi, ẹ mi nídìí ẹ̀pù bàbá yín. Ntẹ́ máa sọ nìyẹn. Meanwhile, ẹ̀yin lẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀ pé bàbá ń pé bàbá, àwọn ọmọ yìí nídìí nǹkan o, ẹ wá bá a ṣe máa get yẹ fún wọn o.
Ah, obìnrin ó kàn jẹ ìyá yẹn for nothing ni.
Ìwọ ló pé bàbá ń pé bàbá o, kó lè hàn sáwọn ọmọ wípé àmú pé bàbá yín o, wọn bàbá yín kò ṣe ni o, ẹ pé bàbá yín kẹ́ béèrè nǹkan báyìí lọ́wọ́ ẹ o, kó lè ṣe ẹ̀tọ́ ẹ o. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé wọ́n sí àwọn ọmọ lọ́kàn, àwọn ọmọ wọ́n sí wọn lọ́kàn lé gbé ẹ má béèrè nǹkan kan lọ́wọ́ bàbá yín. Àmọ́ tí àsìkò bá tó, àwọn ọmọ máa wá bàbá wọn kan. Tó bá dẹ̀ jẹ́ the other way round náà ni, tó jẹ́ obìnrin ló ṣẹlẹ̀ sí lọ́dọ̀, àwọn ọmọ máa wá ìyá wọn kàn, wọ́n á dẹ̀ ṣàánú ìyá wọn. Ìwọ bàbá tó dátọ̀ mọ́, tó ní good excuse, I mean, tó ní good maybe ọ̀rọ̀ tó ṣe kínní, tọ́rọ̀ ẹ̀ ò jẹ́ new, wàá realize pé o dájẹ́yà lórí àwọn ọmọ yẹn for nothing.
Ó bá tiẹ̀ ń dá tọ́ ọmọ Sáàmọ̀ fi ọkàn pé ìnìjẹ́ lọ bá bàbá, ìnìjẹ́ lọ bá yẹ tí mọ̀ pé mọ̀ ń tọ́ ọba dàgbò lè lọ bá bàbá, ò lè lọ bá yẹ, àmọ́ kó á gbé ọkàn kí ìnìjẹ́ bàbá rẹ̀ rí mọ́.
Ó kàn jẹ́ gbé ni.
Á yẹ lẹ́nu pé bọ́ ṣe pàdé gan kò lè yé wọ gangan. Ẹ kọ́ gbọ́ mọ́mì ẹ wọlé. Abẹ́ alọ́rọ̀ kan tá a fẹ́ sọ, wọ́n á jókòó báyìí ni ẹ bàbá kọ̀ yọ lẹ́yìn ni. Sẹ̀fìnì kò sí ní tó lè ṣe.
Ẹ wá rántí tí wọ́n máa ń dùn mí jù yẹn ló tó máa ń dùn mí jù, ó ní bàbá tó tẹ́rí sí.
Bẹ́ẹ̀.
Kí náà ń pe èyí bó wọlé?
Stepfather.
Stepfather, mo fẹ́ lè bó wọlé mọ́ ń pe àwọn bàbá tí ẹ bá tẹ́rí sí.
Stepfather.
Ṣe rẹ tí ò bá wise, ẹni tí wọ́n forí ẹ̀ fún gbogbo.
Tó máa forí ẹ̀ fọ́ ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Òun ni.
Ńgbọ̀n bá di the end, ṣe ìpínyà àti bàbá yìí wọ́n ríra wọn mọ́ o. Wọ́n bí n tẹ́ ẹ sọ, àgàgà àwọn ọmọbìnrin.
Ọmọbìnrin bàbá.
Mọ́mì, mo fẹ́ rí yín. Ẹ jọ bọ̀m̀bọ̀ sá ẹ bọ̀m̀bọ̀ ẹ jọ ẹ̀yin àti máa mi bẹ̀rẹ̀ jókòó, dáàdì mi wà ń ta.
That is it.
Bàbá wa mọ rẹ́rìn èbó.
Ọjọ́ Wọ́n kàn rí pé ọkùnrin ọjọ́ wedding.
Orí ọkùnrin gbọ́dọ̀ pé.
Wọ́n máa rẹ́rìn ọ̀tẹ̀ dọ́là ẹ̀rín olówó.
Wọn ọ̀dẹ̀ náà kò ti ń ya wèrè.
Wọ́n kàn rí pé ọjọ́ wedding, ah, daddy, kì í ṣe bíbá ló yẹ kẹ́ jókòó sí. Ẹni tó máa jókòó Ẹni tó máa jókòó síbẹ̀ ti wà ń bẹ̀.
Àkóńgá máa wulẹ̀ dé bẹ́ẹ̀ o.
Ẹ̀yìn á máa ẹni tó wọn á máa lọ gbógun ti ìyá pé báwo ló ṣe ṣe kinní kan o.
Orí gbọ́dọ̀ pé.
Àwọn ẹbí ni Yorùbá dẹ̀ ní Yorùbá lọ, Yorùbá bọ̀ ṣáá ni. Òkú òkú lòkú rè.
Ah, ibi wọn parí ẹ̀ sí nìyẹn.
Mo like owó yẹn.
Wọn á wá bí pé ṣé rọ ni.
Ṣé ló kàn ń jókòó ní okú òkú lòkú rè?
Bọ́yọ̀ ọ̀run náà ni ẹ sọ.
Òkú òkú lòkú rè, àbí báwo lẹ́yìn bá sọ òkun òkú lòkú rè.
Ẹ̀yin bímọ ló lọ.
Àbí tọ́ ẹni tó bá pa owó yẹn fún Alájì, mi ò fẹ́ mọ bó ṣe lágídí tó.
Kò gbé over 2.5 tó máa pọ̀ òun yẹn fún ọ ti lọ.
Wàá rọ̀ wá ni o ò ní choice. Ṣé wọ́n ló bímọ ni? Wọ́n á sọ fún ẹ.
Àní gbólóhùn gbólóhùn kan tá máa bìyẹn lẹ́sọ̀ yẹn.
ẹ tí wọ́n mọ bí tí ẹ tí wọ́n mọ bí tí Alájì, ẹ tí wọ́n mọ bí tí wọ́n tún yẹ. A máa ní àwọn wèrè kan nù family tó jẹ́ wípé àwọn eléyìí wọ́n máa ń sojú abẹ́ǹkò ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n á ní kí ló dé tó ṣe àdí.
Ẹ ẹ wà rànjú.
Sóò ló bímọ ni.
Ẹ̀dẹ̀ ń bẹ̀ sóun ló lọ́mọ ni. Wọ́n máa sọ́kù ẹ̀ lójú. Àwọn wèrè yẹn máa ń wà ní family, and which is true.
Ìwọ ọkùnrin tó bá ti gọra ẹ tó lọ tẹ́rí sí bàbá àwọn ọmọ kan.
So
Ó lè help ọmọ ọlọ́mọ o, kó kàkà yẹn kún sàárà o, pé mọ̀kàn sí fọlọ́run o.
The normal.
Àmọ́ kó á rò pé èmi ní í ṣe bàbá wọn.
Àmọ́ Ìwọ wá gbàgbé àwọn ọmọ tiẹ̀.
Kódà kan mọ́ tiẹ̀ gbàgbé, kó á lọ gbọ́kẹ̀sí pé ọmọ ẹnìyẹn ò tọ́jú.
Sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Aláàjì sọ bẹ́ẹ̀
Yóò sunkún ká èèyàn gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Aláàjì.
Ah, má sọ kí ni.
N tó ṣẹlẹ̀ láàrin Fathia Balogun àti Saheed Balogun, to me, àgbàlagbà ni àwọn méjèèjì. Wọ́n dẹ̀ fi eégún òtòlò, wọ́n fi tó lé wọn. Àwọn ọmọ tí wọ́n tọ́ òun ni mo ṣe máa ń gbàdúrà, mo máa ń gbàdúrà kan nílé ayé mi, kí Ọlọ́run ọba kó má fi owó wọn yàn. Ọmọ tẹ bá tọ́, tẹ tọ́ dáadáa, ọkàn yín máa balẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan táyé bọ̀bọ̀ sọ, wọ́n tọ́ àwọn ọmọ yẹn dáadáa. Ẹ imagine pé kó lọ já àwọn ọmọ tó yẹ pé àwọn náà ò ní nǹkan kan, tí wọn ò já mọ́ nǹkan kan, tó yẹ pé wọ́n kọjá ara nù.
Àbí.
Ẹ wá sọ fún mi, báwo lọ yẹ ẹ mú yá àti bàbá wọn padà?
Ọdún òbí náà
tó jẹ́ pé bàbá dẹ̀kẹ̀rí, bàbá máa tiẹ̀ sá fún wọn ní pé ẹ ṣé nǹkan tó bí fún mi lélẹ̀.
Ó ní inú Olúwa ò ní dùn.
Ah. So wọ́n farabalẹ̀, wọ́n tọ́ àwọn ọmọ yẹn bó ṣe yẹ kó tọ́ wọn. Wọ́n tọ́ wọn bó ṣe yẹ kó tọ́ wọn. Wọ́n dẹ̀ gbọ́ pé ok, this is the right time fáwọn òbí, fáwọn ìyá tìfẹ̀kàntẹ́lẹ̀ ìyá wa òkú lọ́kọ.
Àbí.
Fẹ̀kàntẹ́lẹ̀ yìí bàbá mi gan ò lọ́kọ.
Èmi gan nígbà gbogbo ara ní kinní kan.
Bàbá, this is the thing, inú wa ò dùn bẹ́ẹ̀ ṣe wà, mo fẹ́ kẹ́ padà. Ó ti tán. Àwọn tó bá ń larí mọ́lẹ̀ ń ta, tó jẹ́ pé outsider ni wọ́n, social media yìí ń lọ, bá a ṣe mọ̀ wọ́n sí.
Ọ̀nà àwọn online lọ.
Àwọn online ń lọ. Bàbá, ẹ má jẹ́ n parọ́ fún yín. Irú àwọn yẹn ni wọ́n wá láti ìdílé rẹ̀, tó yẹ pé wọ́n sì ń follow trending, pé follow trend ayé àtijọ́, wípé bí tíyà tọkùnrin àtobìnrin bá ti lè jà, kó máa lọ bẹ́ẹ̀ ni, ṣòkòtò gbére bí ṣòkòtò wèrè ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí pé ó máa ń ní effect lára àwọn ọmọ. Àmọ́ àwọn eléyìí ò jẹ́ kó ní effect lára àwọn ọmọ àwọn, wọn ò dẹ̀ bára wọn jẹ́, torí issue tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, mo fẹ́ lè sọ pé Ọmọ wọn, àwọn ọmọ wọn gan sì kéré nígbà tí issue yìí bẹ̀rẹ̀. Ṣé báwọn ọmọ wọn ló ti dàgbà ń sìn yẹn? Ètò kéré jù láàrin wọn gan, ó ti ní girlfriend. So wọn ò jẹ́ kó affect àwọn ọmọ wọn. Wọn ò dẹ̀ jẹ́ kí wọ́n rí bàbá wọn, bàbá ò jẹ́ kí wọ́n rí ìyá wọn gẹ́gẹ́ bí aláìda, ìyá ò jẹ́ kí wọ́n rí bàbá wọn gẹ́gẹ́ bí ẹni tí ò da. So n tí màá kọ́ ọ̀rọ̀ wọn, tí màá bẹ̀ wọ́n ni wípé bó ṣe ti rọra ń ṣe tí kò sí ará àta, tí ò sí kíní kọ́ra máa ṣe lọ. N tí Fathia dẹ̀ sọ tó ní bó jẹ́ pé orí nírìí wípé àwa méjèèjì ti padà, ẹ̀rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ náà ni.
N tẹ́ ń rí tẹ́ fi rí pàǹfẹ́ra wa ẹ gbà bẹ́ẹ̀.
Tẹ́ ẹ fi-
Wí pé bẹ́ẹ̀ náà
Náà ni o, ẹ fi ó sílẹ̀ yìí.
Ẹ wo, ẹ ń sọ̀rọ̀ premiere, ẹ wo ohun tó ṣẹlẹ̀ before, ṣé before premiere ni àbí after, before premiere, òkú?
Before premiere.
Before premiere ni òkú ìyá Fathia Balogun.
Ìyá Fathia, ó yẹ kí n wà ń bẹ̀ bọ̀, flight mi delay.
Èmi náà rí bẹ́ẹ̀.
Wọ́n lẹ̀ wá o, èyí ní parọ́ fún.
Irọ́ o, irọ́ o, irọ́, flight wọn delay ni.
Ara flight mi delay. Parọ́ Flight mi delay.
Flight wọn delay ni. Èmi mo lọ play lọ́jọ́ yẹn náà, wọ́n pè mí.
Ẹgbọ́n sọ náà ni ẹ tó lọ play.
Ah, bẹ́ẹ̀rẹ̀ àmọ́ ti bá wọn fún wékìpì yẹn, flight mi delay.
Bẹ́ẹ̀ ni.
Ta ló lẹ, ta lẹ bá bẹ́rẹ̀ à?
Mo lọ bá wọn ní bẹ́ẹ̀rẹ̀ party.
Ta lẹ lọ bá?
Àwọn Fathia Balogun.
Alẹ́ náà tó náà play.
Àṣẹ rí àparọ́ náà.
Play náà.
Ah.
Kí ló dé tẹ̀ mí rí?
Ẹja ẹndì ètò yìí.
A lè Alájì, Alájì.
Ṣé gbogbo kan lẹ́ka máa sọ gbogbo A lè máa sọ gbogbo orin wa fún yín, Alájì.
Alájì, ọ̀rọ̀ yín gan ti fẹ́ fẹ́ Ọ̀rọ̀ débi ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ débi ọ̀rọ̀ la ṣe sọ fún yín.
Ìyànà èrì wà o.
Ìyànà èrí kankan ò sí.
Ẹ wá ṣe bẹ́ẹ̀ pa.
Ṣé ìwà ní sọ̀mí kalẹ̀ ni?
Ẹ kò mú àti kò mú akẹ́ bọ́lẹ̀.
Ṣáà pín in lẹ́mìí ní báyìí.
Ah!
Ṣé Alájì, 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 ayé ẹ mú fọ́tò ẹ̀yìn àti Saheed Balogun ta yà yẹn, ẹ fi wọ̀n wọ́n.
Ẹ máa bọ́rọ̀ yín bọ̀. Trump.
Ṣé wọn ò ya fọ́tò papọ̀? Èmi àti Saheed báyìí àjọ ya fọ́tò ni. Jẹ́ pé Balógun Balógun ni wá.
Níbi òkú. Mo ní níbi òkú.
Ẹ níbi òkú ni.
Níbi òkú.
Ẹ lọ represent ni.
Ọ̀rọ̀ débi ọ̀rọ̀ tó ṣe rántí o, Alájì.
Ẹ Alájì.
Mélòó la fẹ́ kànú yín adé pélé Alájì.
Àbí oyin ẹ ti pọ̀ jù. Ah, ẹ sábà bọ̀rọ̀ yín bọ̀.
So ẹ wo nǹkan tó ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ níbi òkú yẹn náà, gbogbo báwọn èèyàn ṣe bọ́ ṣe túyáyá tó ń túyáyá.
Ọlọ́run sọ àláyọ̀.
Ọkọ wà wájú, Wọ́n máa jà.
Wọ́n retí pé wọ́n máa jà.
Ọkọ wà wájú, ìyàwó wà lẹ́gbẹ̀ẹ́. Kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Saheed Balogun ló ó máa ẹ Fathia máa ní ẹ lọ bá ọkọ lọ bọ́kọ òun for anything. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ìjà lè dé, kò sẹ́ni tí ò lè jà. Tàbá rí nǹkan tí ò da bẹ́ẹ̀ ni ká yẹ, but ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣẹ́rí. Àwọn nǹkan kan ti wà nílé ayé tó yẹ pé mo wò ó níwò wípé tẹ bá tó stage kan, tẹ́ ẹ ti bímọ, tẹ́ ẹ ti bí sùn, tẹ́ ẹ ti bí wálẹ̀, mi ò rò bí alẹ́yìn sùn àti wálẹ̀, mi ò rò bí nǹkan mi tún wà mẹ́rin.
Ìwọ tó bá wá jẹ́ pé ọ̀fẹ́ ọwá jẹ́ ìyàdàgbà tó dá tọmọ ìyá rọra gbà fún Ọlọ́run.
Tó Jẹ́ ní o.
Ọlọ́run ti ní bó ṣe jìyà tí ẹ̀ nìyẹn o.
Torí bó pẹ́ bóyá, ọmọ máa béèrè bàbá ẹ̀.
A padà béèrè.
Tí bàbá bá dẹ̀ lanu tó sọ̀rọ̀ wípé wọ́n ẹ wo irú situation mo fẹ́ ṣe example ti Tọ́pẹ́ Àlàbí. Àwọn èèyàn blame ọkọ yẹn ti torí wípé wọ́n ti rí pé àwọn tí wọn ò ní nǹkan kan ṣe. Wọn ò make any effort. Alhaji, wọn àwọn bàbá ọmọ, wọn ò make any effort, torí àwọn èèyàn béèrè lọ́wọ́ wọn pé ṣé nígbà tí ọmọ yẹn ń dàgbà tó ń lọ school, níbo lẹ wà? Ṣe é yọjú? Ṣebí wọ́n ní wọ́n pè yín?
Àbí?
Ẹ̀ẹ́dẹ̀ dáhùn.
So ìyẹn point wà.
Point wà. Òun ni mo fi sọ wípé àwọn obìnrin, is very easy for you to win, but tó bá dúró ní dúró wípé ìwọ o, ẹ o ò ní ṣe kinní kan o, ọmọ ìyá mi, ọmọ àǹtí mi, ò dájú ìyá ẹgbẹ́ ni o, because básìkò bá yá, ọmọ máa jáde, àwa bàbá kan, bàbá dẹ̀ máa sọ wípé mo gbìyànjú, ìyá ẹ̀ ni ò jẹ́.
Àfẹ́ tí ò bá ní tí ò bá ní làákà ẹ dákun, ọmọdé ọmọ òde ní bàbá méjì.
Tọmọ bá dẹ̀ ti lè gbọ́ yẹn, ọmọ náà máa rí láì lórí ẹ̀ pé Dà bẹ́ẹ̀ ni, ọmọ máa dúró nínú wípé ṣèbí wọn náà wọ́n wá ẹ̀yin lẹ lé wọn.
Ńjọ́ tọrọ bàbá Tọrọ bàbá bá ti àjẹyọ, ta ló mú pè?
Bàbá.
Ẹ wà ní.
Ẹ tó àwọn ibi tó fọ́ ní ìsẹ́ Alájì, Ọlọ́run má fẹ́ àìsàn tí ò ṣe kíní.
Ẹ ní jẹ́ ká ríra mọ́, wọn ò ní ríra mọ́ ń bo.
Ọlọ́run má jẹ́ kí àìsàn kó ṣe kíní.
Kó gbé Kó gbé adé.
Tí wọ́n bá ní wọ́n nídìí ẹ̀jẹ̀ bàbá ọmọ ń sìn sìn sìn, ṣé ìyá ò ní wá bó ṣe máa lọ bẹ bàbá from nowhere?
Ní pé ọ̀rọ̀ ọmọ ẹ̀ rèé o.
Ọ̀rọ̀ ọmọ ẹ̀ rèé o. Kí ló dé tí wọ́n ṣe dúró lórí bàbá tibí tó wà nílé ń pé
Ẹni ẹlẹ́ni olórí rẹ̀ ò pé.
Ìgbà yẹn lẹ́ máa mọ̀ wípé wọ́n ní nọ́mbà bàbá. Bọ̀kọ́ lọ́hùn ṣáà máa kó wa yọ náà ni. To me, congratulations sí wọn. Mo mọ̀ pé mo kàn fẹ́ bẹ́ẹ̀ sọ fún yín ni. Alhaji máa rò pé lù ẹ̀ ń parọ́ ni. Wọ́n máa tó ṣe tún mi gbé o.
Wọ́n tiẹ̀ lẹ́yìn lẹ́tọ̀ play mi.
Èmi náà ni.
Ah, ètò jẹ́ ẹrántí náà ni òótọ́ ni.
Òun mọ̀ sọ fún mi pé màdàbí gbàdé pé Bẹ́ẹ̀ ni DJ Babs ló máa play bẹ́ẹ̀. MC Ayébọ̀bọ̀ máa ṣe MC bẹ́ẹ̀.
Ẹ tó bí ẹ̀yin méjèèjì.
Máa pè ní fídíò call.
A máa pè yín fídíò call.
Bẹ́ẹ̀ ṣe lẹ́pẹ́ ní ìtẹ̀ lọ́kọ̀ ẹ̀yìn òní náà.
Ọkàn mi fò ní.
Ọkọ̀ wọn fò ní.
Ó fò.
Ẹ bá tún wá rán mi létí pé mi ò
Àbí ń gbèsè mi ò ní- ń gbè pé mi ò ní sẹ́.
Aláyẹ̀ bá ti pè. Tẹ́lẹ̀ wọn pé lọ́jọ́ ẹ̀mí wà studio. Ẹlẹ́fẹ́ pè. Bọ̀
Ẹ bá sọ ká mọ dágbére, ẹ dákun.
Alájì, tó bá ti fẹ́ ṣe tún mi gbé, máa tẹ̀ mẹ́ ẹ máa invite.
A máa ọ̀gá wa. Ọ̀gá wa nǹkan pọ̀, ọ̀gá wa.
A máa ní kọ́ invite wọn.
Ọ̀gá wa.
Ẹ dágbére, ẹ yá lọ. Ẹ já fi gbogbo rọ yòókù ẹ yá.
Jẹ́ ó máa ń dùn mí gbàlá.
A kò lè má dùn yẹn bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ̀tẹ̀ parọ́ rí.
A ní kẹ ṣé kò fi picture wọn.
Àló ti yé mi.
Ṣé ká fi picture wọn Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ni a lọ represent.
Mo ní níbi òkú. Níbi òkú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì tún ẹ wọ́n tún yìí láti tún ṣe bẹ́ẹ̀ ni lórí irọ́.
Alájì ṣe ń gbà.
Ah, ẹ bẹ̀rù Ọlọ́run.
Wọ́n tó gbẹni bá dárí lórí àti gbárí ni.
Àbí òun rè ogun tèmi rè.
Àti gbárí ni Alájì.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Alájì.
Ah, àwọn èèyàn wà.
So ẹ gbàgbọ́ ẹ ti ní pé mo tún làágùn.
Ẹ mo rí yà.
Tẹ́lẹ̀ ní mo ti ń làágùn báyìí.
Téèyàn bá parọ́ ìjẹ́ ìràgùn náà ni.
Alájì, orí rédíò la wà àparọ́ fún yín.
Ah,
Àwọn èèyàn ń gbọ́ wa o.
Àṣé èèyàn tó máa parọ́ lórí rédíò tí yín mo wí rí.
Ara.
Lágbára Ọlọ́run, àwa la máa máa wá, èyí la máa máa bá.
Tààràjọ wà fẹ́ gbà.
Balógun Babájídé lórúkọ tèmi tó tán mọ́ Balógun Saheed Balógun àti Fathia Balógun.
Àti Samari Balógun.
Ẹni kúre pẹ̀lú
Àṣọ ẹ̀wà fẹ́ yẹ.
Wọn fẹ́ Samari Balógun. Bálàjì ò bá gbà wá gbọ́dọ̀ àwa ń lọlé.
Ẹ nínú èyí sì tẹ̀lé lọ.
Ká kí gbogbo lé pé ẹ ṣeun.
Èyí tẹ̀lé lọ lé.
Alájì sẹ́yìn ní nọ́mbà Fathia Balógun.
Àní ẹja lọ lé. Ebe ilẹ̀ ṣàn play.
Màá pàtó fẹ́ tara rẹ pé Alájì ṣe kan tó dùn mí wọn àgbà wa gbọ́ pa wá sí program yìí.
Màá pè tó dùn mí.
Àkódà ìyá àdúníyá, ìyá àdúníyá, ẹja lọ lé.
Ibi làwọn àgbà lọ akí ogbó ipe ẹṣẹ ìmàbọ̀ ìmàmà wa lọ́lí màmá ìyá wa ẹ kú àtẹ̀mọ́ra lágbára Ọlọ́run ọlọ́ba àtẹ̀mọ́ sáré fẹ́rẹ̀.
Bẹ́ẹ̀ni, ìyá ẹgbẹ́ wa, Matronu wa, áńgẹ́lì wa, God sent wa, everything wa.
Ìyá ẹgbẹ́ wa, ẹ ṣeun o. Akínyìn pé ẹ ṣé o. Aṣọ àwọn ọmọ grandchildren ó ti jáde o, ẹ ṣeun ojú
Ẹ ṣe gan ni lọ́lí màmá, ẹ kú àdúrótì, ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́ lọ́lí màmá tó Ọlọ́run á tún yín lọ́kàn.
Ibi làwọn àgbà lọ. Àmín, àmín Ọlọ́run.
Ẹ dẹ̀ kú ìmúralẹ̀ tìǹwó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ire o.
Tó ó dọ̀là.
Ó dọ̀la.
QH, QH, QH Radio. From Accra to the world.